Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Muyideen, Muyideen, àkú protest ní o. Sister Àjọkẹ́, ẹ̀kalẹ́ màmí, ẹ̀kalẹ́, má bínú, ẹ̀ rojú mi. Alájà Ajia Abidẹ làwà, ẹ̀kalẹ́ màmí, ẹ̀kalẹ́ mà. Sister Àjọkẹ́, ẹ̀kalẹ́, wọ́n ń dé yín, ẹ kú gbádùn. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà pátápátá o, àtẹni tí mo rí comment wọn àtàwọn tí mi rí comment wọn, mo kí gbogbo yín pátápátá. Ẹ kálẹ́, báwo ni dé yín? Báwo ni ìní yìí? Ṣé protest àti rí i pé protest ò ṣe kò lọ bó ṣe lọ. Ọlọ́run kó gbà wá lọ́wọ́ Nàìjíríà, kọlọ́run má fìyàn bá wa jà, kó má fi ibi pa wá. Tìyẹn kọ́ ni mo bá wá lálẹ́. Muyideen mo bá wá lálẹ́ yìí. Tó bá ń pe aláìmoore, ingrate, yes, Muyideen ló ń jẹ́ bẹ́ẹ̀. Èmi á sì máa sọ, Muyideen ló ń jẹ́ bẹ́ẹ̀ àti àwọn alátìlẹyìn Muyideen. Àwọn náà jẹ́ kí Muyideen rí i pé àwọn ni wọ́n ń sọ̀rọ̀ sí Muyideen létí pé ó yẹ kó ti jù báyìí lọ, ó yẹ kó ti ga nínú ayé. Bẹ́ẹ̀ ni bàbá mi, ó yẹ kó ti jù báyìí lọ, ó yẹ kó ti ṣe, ó yẹ kó ti mọ̀. Tó bá yẹ pé Muyideen fọwọ́ ẹ̀ ṣiṣẹ́ ni, àwọn kan sọ pé ó ń ṣiṣẹ́, ṣé bí ibi iṣẹ́ náà ti lọ mú ẹni tó ń ṣiṣẹ́, ẹni tó ń ṣiṣẹ́ ìdí okòwò ẹni. Àwọn èèyàn àdè kì í bẹ̀rù Ọlọ́run. Àwọn tó máa ń sọ pé ènìyàn ló burú jù, no, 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 no. Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ̀ wò. Ènìyàn, ó yẹ ká máa kọ́kọ́ ká máa mí mọ bí tẹ́lòmíì gbé conscience ẹ̀ sí. Muyideen wá ibi iṣẹ́, ibi iṣẹ́ làgbàlá ti lọ mú. Muyideen wo ló wà níbi iṣẹ́? Lóòótọ́ a rí i pé ọ̀nà títì làgbàlá ti mú, ṣùgbọ́n gbogbo wa ló ṣojú ẹ̀ nígbà tí àgbàlá sọ wípé ẹ tiẹ̀ tá a bá ní kẹ́ ẹ mú chájà wá ń sìn ẹ bọ̀dá, ẹ mú chájà wá. Muyideen da gbogbo nǹkan tó kó dání, ó da gbogbo ẹ̀ sílẹ̀, páálí lásán ló wà nínú ẹ̀. Àwọn olórin á máa ní orin kan á máa ní tìmí sí aláàánú kan tí ó nomi jẹ́ mi nù, tìmí sí aláàánú kan tí ó nomi jẹ́ mi nù. Àánú tí Muyideen rí ìṣe, àwọn kan sì wà lórí òkè kan sì ń gbàdúrà 24/7. Ọlọ́run tí èmi náà sí aláàánú kan tó máa sẹkún mi dẹ̀rín. Muyideen, ìwà tó ń wù yìí, ah, báwọn olóore bá ń rí wọn ní fẹ́ ṣoore mọ́. Gbogbo wa la rí lọ́jọ́ kìíní àná wípé kò sí nǹkan kan nínú nǹkan tí Muyideen ta. Ó da gbogbo ẹ̀ sílẹ̀ pátápátá, páálí lásán ni gbogbo ẹ̀, páálí ni. Nígbà tó ń mú Muyideen débẹ̀, tó ń mú dọ́dọ̀ àgbàlá, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, kí ni ká ṣe fún yín? Àgbàlá fẹ́ ràn án lọ́wọ́ lóòótọ́ ló ṣe gbé e síta. Muyideen ní tóun bá rí 150, ó ti tó òun sí 200. Oore tó béèrè nìyẹn o. Yorùbá, we are so dangerous. Grace and mercy will be far from. Ẹ wò ó, tó bá jẹ́ wípé àgbàlá mọ̀ lọ́jọ́ náà lọ́hùn ni, nǹkan tó máa ṣe ń sọ wípé àtùpà ò kì í rí ìdí ara ẹ̀ nìyẹn. Tó bá mọ̀ ni, kó ti rọra fún arákùnrin yìí ní 150 sí 200, kó máa lọ, kó máa bá titi ẹ̀ lọ. Muyideen àti náà tán tipẹ́tipẹ́. Ṣé Muyideen tó kówó wedding fún 300,000 tó lọ fi ta tẹ́tẹ́ á ti náà tán? Àgbàlá ò bá má kó sírú wàhálà yìí, kò bá má rí irú nǹkan tó tó yìí. Àgbàlá ti ń ṣe àwọn èèyàn lórí tipẹ́. Ní last week mo sọ, Good evening, mami. Good evening, sir. Mr. Ayọ̀mídé. Mọ́mí mo dúpẹ́. Good evening, ma. Mo sọ̀rọ̀ kan ní last week. Mo sọ̀rọ̀ aṣọ bí eré. Mo ní Muyideen on competition lórí Àgbàlá. Mo rọra sọ̀rọ̀ yẹn, bóyá fídíò yẹn bóyá 5 minutes or 4 minutes. Mo ní ó ní tó bá sọ̀rọ̀ òun kinní kan kinní kan. Mo sọ, mo bú Muyideen. Later mo tún ṣe fídíò kan, mo ní ẹ pẹ ẹ ó tutù lápá ọ̀dọ̀ yín yẹn o. Mo ní àáfàá àrígini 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 wọ̀yà àti àáfàá Fọlọ́runṣọ́ àti àwọn kọ̀ọ̀kan, àwọn tí wọ́n wà níbẹ̀ gidi fún Muyideen, àwa mọ̀ wọ́n. Bẹ́ẹ̀ ṣe ń yọ sónà la ṣe ń yọ gbọ́. Mo ní àwọn ni wọ́n wà nídìí kínní. Mo ní another plans tí wọ́n ń try láti gbé jáde nísìn. Mo láláwùrọ̀ ní fún yín ṣe ò, ṣùgbọ́n ẹ̀ ń ṣe nǹkan kan kankan lọ́wọ́. Mi ì sọ nǹkan ọ̀hún, mi ì sọ. Ṣé kò mú yes yes yes? Ó mú yes yes yes. Ṣé bóun ní ọ̀nà mẹ́rin náà ti kọ́? Muyideen, Muyideen, ìwọ náà dẹ̀ máa bímọ o, ó máa bímọ o. Èmi ò mọ bó ṣe ń sùn tó o dẹ̀ ń fọkàn balẹ̀. Muyideen, tó o bá gbàgbé, bóyá o sáré gbàgbé ni. Alákọ̀ọ́kọ́, kò sówó ẹ nínú owó ilé yẹn. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwọn supporter ẹ̀kọ́ lówó wọn wà níbẹ̀. Báwọn supporter Àgbàlá ṣe lówó ń bẹ̀ náà ni àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ẹ, most nínú àwọn supporter ẹ̀kọ́ ló lówó níbẹ̀. Most kọ́ ló lówó ń bẹ̀. Muyideen, ilẹ̀ yìí, ọmọ Adébísí, ẹ̀ka lẹ́mà, ilẹ̀ tí Àgbàlá fún ẹ, òun ló fa okùnfà tó fi kọ́ ilé yìí fún ẹ. Àgbàlá ló kọ́kọ́ fún ẹ ní ilẹ̀ half a plot fúnra ara ẹ̀. Ilẹ̀ gbogbo létẹ̀ ń jà sí yìí, anú mò ń fọwọ́ nulẹ̀ tí àwọn alámúgbálẹ́gbẹ̀ẹ́ ṣe yìí, àwọn aláfẹ̀yìntì ẹ, gbogbo anú mò ń fọwọ́ nulẹ̀ tó ń ṣe yìí, torí pé kán bá kó ẹran ẹ jẹ ni. Muyideen, torí pé kán bá bá ẹ ta ilé yẹn tán, kán dẹ̀ gbaṣẹ́ àti wọn lọ́wọ́ ẹ ni. Wọn ò nífẹ̀ẹ́. Ah, Muyideen, wọn ò nífẹ̀ẹ́. O ò tún wá ní òbí gidi, ò ní ìyá gidi. Àti ilẹ̀ ni ò ní ìyá gidi. Ìwọ náà dẹ̀ mọ̀. Ṣùgbọ́n tí rìkìṣí bá fẹ́ pa àwọn èèyàn pọ̀ láyé yìí, tí àwọn èèyàn bá fẹ́ gbìmọ̀ ìkà fún èèyàn, tó bá fẹ́ hùwà ìkà fún ọ èèyàn tó ti rí i pé àmì ní ẹni yìí, àwọn tó jẹ́ ọ̀tá, tó ọ̀tá ni wọ́n, wọn like ara wọn, wọ́n mọ̀ pé àwọn ò like ara wọn, wọ́n á dẹ̀ di ọ̀rẹ́ nítorí ẹni yẹn. Wọ́n wá lè execute plans yẹn tán, kọ́ má tún ṣe mọ́ o. Ṣùgbọ́n nítorí pé wọ́n fẹ́ gbé èèyàn kan ṣubú, wọ́n fẹ́ dìtẹ̀ ẹni yẹn, wọ́n fẹ́ rí pé àwọn bá ẹni yẹn kanlẹ̀, gbogbo wọn wọ́n á dẹ̀jọ pawọ́pọ̀ ìgbìmọ̀ tẹ̀. Ẹ̀kalẹ́ Ráfẹ́mi, wọ́n á jọ pawọ́pọ̀, wọ́n á rí wípé àwọn ṣiṣẹ́ ní ọwọ́ kan òṣùṣù ọwọ̀ káwọn lè rí ẹni yẹn bì wò. Ṣùgbọ́n èmi mọ̀ pé Ọlọ́run ò ní fún yín ṣe, ẹ máa máa mú òfo ni. Muyideen, Muyideen, gbogbo petition tẹ́ ẹ bá kọ, ihun tó máa jẹ́ èyí tó burú jù níbẹ̀, tó máa jẹ́ èyí tó ṣe jù níbẹ̀, ó nù ẹ́, ó nù ẹ́. Muyideen, ó sì bẹ̀rù Ọlọ́run. Kí ló dé tẹ́ ẹ máa ń rojọ́ tí ẹni yìí nígbà tí ebi ń pa yín, ó fún ẹ lómi? Nígbà tó gbẹ́ngbẹ́ tí àwọn alátìlẹ́yìn ẹ tí wọ́n rí ẹ, ó fún ẹ lómi o. Nígbà tó wà nínú òtútù, ó daṣọ ìbò ẹ. Muyideen, Muyideen tí gbogbo àgbáyé ń pariwo, àtàrà Àgbàlá ló ti ní orúkọ yẹn o, àtàrà Àgbàlá ló ti ní fèmù yẹn. Ó dẹ̀ má gbàgbé orísun ẹ̀, má gbàgbé omi àbùmú ẹ̀, omi àjẹkùn ẹ̀, ìjí ìjí ayé ẹ sórí social media sí ojú gbogbo àgbáyé. Má gbàgbé ẹ, rántí wípé wọn náà máa bímọ. Wọn láwọn ti lọ check receipt mi. Ọlọ́run ó ń jẹ́ kí gbogbo ènìyàn máa bínú páwọn fẹ́ gbowó wọn. Tágbàlá bá lóun fẹ́ gba ilẹ̀ òun, àkín ti ilé ẹjọ́ dé ká bá ní ṣọ̀rẹ́.
Tó bá ní kó gbé ilé ẹ kúrò lórí ilẹ̀ ọmọ jọ, níbo ló fẹ́ gbélé ẹ sí? I don't know. Maybe you don't think before you do things. Maybe you don't think. Àwọn tó ń bá ẹ jàjà yìí, bóyá wọn ò ní ọpọlọ ni, we don't know. Àwọn tó ń bá ẹ kọ lẹ́tà, àwọn tó ń sọ pé máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ, àwọn tó ń sọ pé kò sí nǹkan tó fẹ́ ṣe, a máa gbẹ̀tọ́ ẹ fún ẹni, a máa ṣe ní, a máa mọ̀ ní, ó yẹ kó o ti dolówó. Wọ́n dá three point kìíní kan fún ẹ, wọ́n ní kó fi ra mọ́tò, kò ṣe fún ẹ. Muyideen, wọ́n kò fẹ́ fi ẹ́ jàjà ni. Àwọn tó ti ní àgbàlá sínú, wọ́n fẹ́ lù ẹ́ ni. Mo sọ lọ́jọ́ yẹn, mo ní tools ló jẹ́ fún àwọn ẹni yìí. Oníṣẹ́ tó ṣe yẹn, perfect job ni. Wọ́n rán ẹni, wọ́n rán ẹni. Muyideen, ẹ̀ka lẹ́sà alájì. Mo ní wọ́n rán ẹni. Iṣẹ́ tó ṣe yẹn, clean job. Wọ́n ti fi àwọn tó fẹ́ kámẹ́rà sílẹ̀ already. Wọ́n ti fi bó ṣe fẹ́ gbé igbá, wọ́n ti fi sílẹ̀ already, bó ṣe máa jáde, everything, kó tó di wípé o jáde sí ẹ̀. Muyideen, me I still dey talk am, wetin you do that day kó tó di pé o jáde, olóbùkún ààrẹ o bọ́ta sọ fún wa o. Kó tó di wípé o ṣe ìtò ṣe yẹn, nígbà tí méjèèjì tẹ ṣe tí kò mú yes, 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 nígbà yẹn lẹ yí sí, ó ní ó yá fìbínú jáde. Nínà tó ṣẹlẹ̀ yẹn, ìwọ náà dẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ kó tó di pọ̀rọ̀ nínà ṣẹlẹ̀. Muyideen, you know what you did kó tó di wípé ọ̀rọ̀ nínà ṣẹlẹ̀. Ó mọ nǹkan tó ṣe, ó mọ nǹkan tó bá wọn pò, ó mọ ohun tó fojú wọn rí. Muyideen, ó mọ̀ náà, ṣùgbọ́n ó kọ̀ láti sọ òtítọ́. Ìkà ò ní jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ o. Ìwọ náà máa bímọ. Tọmọ ẹ bá bẹ̀rẹ̀ sí ní takò ẹ, tàbí tẹ́ ẹ bá jèrè ọmọ, ẹ máa sọ wípé ta lẹ ṣẹ̀? Ṣòro ogún ìyá kan ni? Ṣé ìyá kinní kan ni? Ṣé bàbá kinní kan ni? Mo sọ kinní kan nínú ọ̀rọ̀ mi, mo ní Muyideen, gbogbo ẹni tó ti ṣépè fún ẹ, tó o ti ṣẹ̀ fúnra ara ẹ, ẹni mélòó ló fẹ́ lọ bẹ̀? Ẹni mélòó ló fẹ́ bẹ̀? Bẹ́ẹ̀ ni mi jẹ́ kẹ́ rí mi ni, ẹ má bínú. Ẹni mélòó ló fẹ́ bẹ̀, Muyideen? Ó kó okùn. Muyideen, tó bá jẹ́ pọ́lọ́run gbà fún ẹsẹ̀ èyí tó ṣe tíyàwó ẹ ké gbàǹjarè jáde, olórí burúkú ara ẹ, gbogbo yín ẹ lẹ̀ mọ́ péèjì mi ní o. Me, I know say all of you, you lẹ̀ mọ́ péèjì mi, you dey gbé every time ni. I know. Me, I no care. I don't even care. Anything wey you wan do, do am. Mo mọ̀ pé ó lẹ̀ mọ́ péèjì mi náà ni. Ẹ mọ̀ pé nǹkan tí mò ń sọ, òtítọ́ ni mò ń sọ, torí mo tákù ẹ lórí 300 kó tó sọ̀rọ̀ náà ni. Tí mi bá hámà ẹ, tí mi tákù ẹ, tí mi play voice note lórí 300, ò ní bọ́ta, ò ní sọ pé lóòótọ́ 300 kan wà lọ́wọ́ ẹ. Wo bó o tún ṣe yírọ̀ 300,000 yẹn náà, wo bó o ṣe yí. Muyideen, olóní gbogbo ẹ, gbogbo ẹrù pátápátá ẹ ní kẹ́ ẹ fi 300,000 rà. Olórí burúkú ara ẹ, èló nìwọ gangan ní àsọkọ ìyàwó? Tí mi bá máa pariwo, tí mi bá hámà ẹ gidi, ò ní sọ jáde. Ó sọ fún wa bó ṣe rẹrù o. Ṣé wèrè ara ẹ lónìí? Ọjọ́ tí o kárí iṣẹ́ yìí jáde sẹ́ẹ̀, Muyideen, tó fi bọ́ta, gbogbo ẹ̀, ẹ ti plan everything. Ká ní èyí tó fẹ́ ṣe lálàkọ́kọ́ àtẹ́lẹ́ẹ̀kejì, káládá ni wáyé gbà fún ẹni. Muyideen, àgbàlá ọ̀tẹ́ ẹ̀ máa wà lẹ́wọ̀n lẹ́ni. Bad plan ló ní fún un. Ikú ń bọ́ mọ́rìn, ọmọ òfura ló jẹ́ fún un. Wọ́n lù ẹ́ gidi, kò dẹ̀ mọ̀ pé ọ̀tá òun lòun mú mọ́ra. Àgbàlá pè ẹ́ léèyàn ẹ̀, ó sọ ẹ́ dẹ bí ẹ̀, ó sọ ẹ́ dàbúrò ẹ̀, ó dàbí pé ọ̀gá sọmọṣẹ́, ó ń bá ẹ jẹ, ó ń bá ẹ mu, kò mọ̀ pé àárín ọ̀tá lòun wà. Kò mọ̀ pé ó ti di alágbà àgbà, ó ti gbàbọ̀dè fún, ó ti gbàbọ̀dè wọlé. Ìwọ ni wọ́n lò. Àtìgbà tán dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní lù ẹ́, Muyideen, àtìgbà tán ti gbé ẹ wá ní o. Fọ́nrán eyín tó ti bẹ̀rẹ̀ sí ní di iṣu ata lórí social media, Kinní kan, èyí ni èyí ni ìgbà yẹn náà ti rápálá wọnú láìfẹ́. Ó dẹ̀ gbà, ó jẹ́ kán lò ẹ̀, ó ṣiṣẹ́ fún wọn ni. Muyideen Àgbàlá ò ṣe ẹ o, ó ṣiṣẹ́ fún wọn ni. Muyideen, tó o bá gbàgbé ẹ sọ lórí ẹ̀kalẹ́ mọ́mí ṣó Dàmọ́lá ẹ̀kalẹ́ mà. Muyideen, tó o bá gbàgbé ànílẹ̀ tó nílé sí, ṣé o ti gbàgbé pàgbàlá ló fún ẹ ni? Tágbàlá bá sọ pé Muyideen ó dá o, àǹtí ilé ẹjọ́ dé, ká bá ní ṣọ̀rẹ́, jẹ́ ká pín gbogbo ohun tó wà láàrin wa, owó ẹ̀ dà nínú owó tán fi kọ́lé fún ẹ wèrè? Ṣé o ní ₦1 ń bẹ̀? Ṣé ìyàwó ẹ ní èpè níbẹ̀? Tó bá lòun fẹ́ gba ilé òun, ó tán, omi bá gbẹ lẹ́yìn ẹja ẹ̀. Ẹ fẹ́ fọ́ ogun ẹ̀ lójú àbí ẹ fẹ́ fọ́? Tó bá gba ilẹ̀, àwọn tó lówó làwọn fẹ́ gbowó. We contribute, we contributed, we paid, we donate, gbogbo ẹ̀ la ṣe yá. Àwọn tó lówó fẹ́ gba owó, ó yá, lọ tà á, kán bẹ̀rẹ̀ sí ní dá gbogbo owó àwọn olówó padà. Oní 500, oní 200, oní 50, oní 10, oní 500, 2,000, ó wà ń bẹ̀. Olórí burúkú ààrẹ, ìgbésí ayé ọ̀fẹ́ ló fẹ́ máa gbé. Ìgbésí ayé ọ̀fẹ́ ló fẹ́ máa gbé. Tán bá láwọn fẹ́ gba nǹkan wọn, ibo ló fẹ́ kùn ẹ̀kùn sí? Àbí wọ́n ń jà fún? Àbí inú ẹ̀ ń dùn? Wọ́n ń jà fún. Àwa mọ bàbá àṣàlẹ̀, àmọ́ bàbá àṣàlẹ̀ digbí, àwa mọ̀ wọ́n. Àti last year lẹ ti bẹ̀rẹ̀, last year. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Tẹ́ ẹ bá ti rẹ́ni tó ń ṣe dáadáa nínú ayé, bẹ́ẹ̀ ṣe máa fọwọ́ ba tiẹ̀ jẹ́, tẹ́ ẹ ṣe máa gbé wálẹ̀, ẹ máa máa wá orogún òwò, orogún òwò pẹ̀lú mílíọ̀nù mílíọ̀nù láyé ń sọ ó pẹ̀lú Àgbàlá, ó ti tẹ̀ wọ́n mọ́lẹ̀ toró bàjẹ́ lẹ́nu wọn, wọn ò ní fojú re wo Àgbàlá. Ẹ̀ ń ṣe lábẹ́ ẹ̀kúṣẹ́ ẹ̀kúṣẹ́ o. Àtàwọn tó ń pè kiri náà, mo ti sọ kó tó di pọ́n gbé orúkọ ojú onítọ̀hún jáde, mo ti sọ lórí péèjì mi. Ṣàtúnṣe ẹ̀ka lẹ́mà, mo ti sọ, mo mẹ́rẹ̀ ẹ̀ka lẹ́, mo ti sọ lórí péèjì mi. Bẹ́ẹ̀ dẹ̀ ni onítọ̀hún pariwo, tó bá jẹ́ pé £1 ló kù nínú àkáǹtì òun, òun máa ná gbogbo last card òun sórí case yìí, òun máa rí wípé ìfirigbọ̀n ẹ̀yìn. Kí ló dé? Ẹ̀yin náà dẹ̀ bí tiyín, ẹbí titi yín, ìka ò ní jẹ́ ṣe titi ẹ̀ bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Níbo là ń lọ tá a bọ́kọ̀? Mélòó la fẹ́ lò nínú ayé yìí tá a máa máa wẹ̀wẹ̀rin? Tàlàláwùrà sọ fún wípé bá a ṣe ń lọ sùn yìí, lọ́sùn máa jí ẹ sáyé làárọ̀ ọ̀la. Kò mà sí mi tí ìrẹni tọ́lọ́run kọ́ fún póyá wá sáìn. Gbogbo wa ń bẹ ni, à ń rawọ́ ẹ̀bẹ̀ sí ni pé Ọlọ́run, mo tún ti ń lọ wọlé sùn, má jẹ́ ń tojú oorun dójú kú. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ ẹ́. Gbogbo ẹ̀yin alágbára ayé, ẹ̀yin alágbára máa lọ máa nìṣó ẹ̀, a máa bá a kanlẹ̀ ni, àfi ká pa á, àfi ká rán ọ lọ ẹ̀wọ̀n, àfi ká dojú iṣẹ́ ẹ̀ bolẹ̀. Ẹ jọ̀ọ́, tí pè bá dún lẹ́yìn táláwùrà bá sọ wípé ẹ máa sun ẹ̀yìn jímọ́, kí lẹ fẹ́ ṣe? Ta ni yín níwájú Ọlọ́run? Tọ́lọ́run bá sọ wípé bẹ́ẹ̀ ṣe ń lọ wọlé sùn o, à ó tán nìyẹn. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè question bàbá yẹn? Ṣé ẹ lè sọ wípé adániwáyé, kí ló dé tó o fi ṣerú nǹkan báyìí? Bẹ́ẹ̀ bá wá ń ráre lọ́jọ́ ọ̀la, tàbáwọn ọmọ yín jìyà ìyà ìmọ̀dí, ìyà ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, wọ́n á máa wá ní kílẹ̀ ṣe, wọ́n á máa ní kílẹ̀ ṣe. Ṣùgbọ́n ẹ wà nínú òkùnkùn, ẹ ń tafà sínú ìmọ́lẹ̀, ẹ wà ní kọ̀rọ̀ yàrá yín, ẹ dẹ̀ ń bá tọmọ ọlọ́mọ tó ń ṣe dáadáa jẹ́. Tọ́ bá fẹ̀dí ẹ̀yin náà síta, gbogbo wa nìdí wa ń rùn, gbogbo wa la mọ̀ ṣe, gbogbo wa la ní kùdìẹ̀kudiẹ níbìkan, gbogbo wa la pé àyẹ níwájú ẹ̀. Ó ní ta ni yóò gorí òkè mímọ́ lọ?
Ẹni tó ní ọwọ́ àti ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun ni, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ìtàn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin àáfàá fọlọ́nṣọ́, ẹ̀ àrígìní àrígìní, ẹ jọ̀ọ́, ọ̀nà wo lẹ fẹ́ píríṣì iṣẹ́ ìrere yín fún àwọn èèyàn tó fẹ́ gbà títí yín? Ẹ dẹ̀ ń jẹ́ kójú tì wá. Ṣọlọ́run kan náà kọ́ la jọ ń sìn ni? Ṣọlọ́run kan náà kọ́ la jọ ń sìn ni? Ó ṣe wá le tó yìí, ó ṣe wá jẹ́ Muyideen yìí, ó ṣe jẹ́ pé káńkọ̀sí yín yẹn báyìí, àfi kẹ́ ẹ máa rán àwọn èèyàn lọ ẹ̀wọ̀n, kẹ́ ẹ máa rán wọn lọ ẹ̀wọ̀n, kẹ́ ẹ máa rán wọn lọ ẹ̀wọ̀n ládániwáyé dá ẹ̀yìn fún. Kí ló dé? Ẹ sì gbí ti yín o. Mo máa ń ní ká ò ní jẹ́ ṣe títí ẹ̀ bẹ́ẹ̀ láyé, ẹ ní jẹ́ ṣe ti yín bẹ́ẹ̀. Ẹ máa kó títí yín mọ́nú abẹ́, ẹ dáwọ́ bò ó, ẹ bò jẹ, nítorí ipò jọmọ yín. Tó bá jẹ́ pé ọmọ yín ní Àgbàlá, gbogbo ẹsẹ̀, gbogbo ọ̀nà lẹ máa lò sí pé ibo ẹ pa wọn mọ́, ẹ pa wọ́n lẹ́nu mọ́. Irú Muyideen yìí, ẹ ti gbé, ẹ ti fọwọ́ agbára gbà lójú. Ẹ kálẹ̀, Mr. Taiwo. Ẹ ti gbé Muyideen, ẹ ti fọwọ́ agbára gbà lójú, ṣùgbọ́n torí wípé Muyideen jọ ẹ mùsùlùmí, ẹ yí mọ́ra yín lọ́wọ́ pé mùsùlùmí ni àbí? Ṣùgbọ́n nígbà tẹ́ máa gbá account number jáde, kí lẹ kọ sí i? Michael àbí Gabriel kọ́ ló wà ń bẹ̀? Who is deceiving who? Ẹ talẹ̀ ń tàn? Ẹ lè tán lọ́rùn bẹ́ẹ̀ bá ń tan èèyàn, ẹ lè tán lọ́rùn ọba. Bàbá lókè ṣe kí ni? Ó jókòó, ó jókòó síbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ẹ̀, ó sì ń wò yín, ó ń wo bẹ́ẹ̀ ṣe ń ṣayé, ó wò yín. Muyideen, wo ẹni ṣe kinní kan ni ọmọ àjẹ níbẹ̀. Ó máa tó bímọ, ó máa bímọ. Táláwùrà bá sọ pé yes, ó máa bí, ó máa bímọ sáyé. Kọ́mọ ẹtì ẹ náà wá débi àkàbà ògo, kó wá dé àti gòkè láyé, káyé wá bá ẹ fẹnu já ọmọ yẹn bọ́ jọ, ṣénú ẹ máa dùn. Ó mọ wọn ń pè lógo ni, ó mọ nǹkan tó ń pè ní ògo ni. Ó lè mọ value olórí burúkú, ó lè mọ value ògo torí pé òrógo rí, ò mọ bó ṣe rí, ó mọ ìyà téèyàn ń jẹ kó tó débi ògo. Gbogbo ìtò orí ọ̀fẹ́ lórí ọ̀fẹ́ ọ̀fẹ́ ló fò ló wá sọ́wọ́ ẹ̀. Ìgbésí ayé ọ̀fẹ́ ló fẹ́ máa gbé. Orí ẹ burú bí eégún tó ń léwèrè. Wọ́n ní kó máa fọ tọ́lẹ́tì òun ní torí ẹ̀ ni ò ṣe fẹ́ kán mú mi lọ lu òyìnbó. Orí ẹ̀ ti dàrú. Ọlọ́pàá náà máa wá fi gbì ẹ́ lé, torí wọ ìbò bá lọ sílùú òyìnbó gan, wàá parọ́ mọ́ ẹni tó fẹ́ mú ẹ lọ, wàá rẹ̀ wọ́n sí wọn lẹ́sẹ̀, torí inú ẹ̀jẹ̀ ni ẹ̀jẹ̀ báyìí láláìmoore ń gbé. Ìwà burúkú ti wà nínú ẹ̀. Ojogún ẹ̀ léni àjogúnbá ni olóbùkún ọmọ. Bọ́ bá múru ẹ̀ travel ọ̀ kó ń tàn ṣáà máa lọ fún ogun ẹ̀wọ̀n bú, ogun ọlọ́pàá bú, ogun ẹ̀wọ̀n kó máa fi bù ní, torí ò lè rò èrò rẹ. Tó bá ní good conscience, tó bá ní ọkàn tó dáa, Muyideen, tó bá tiẹ̀ ń tiẹ̀ pé Muyideen, a máa fún ẹ nígbà, a máa fún ẹ láwo, ìwọ ṣe fún wa, ìwọ ṣe gbá, ó yẹ kó máa rò ó. Ah, kò máa easy kéèyàn tó ró lóòótọ́ o. Káì, ẹni tó máa nífẹ̀ẹ́ tọkàntọkàn, ẹni tó máa jẹ́ olóòótọ́ sí ẹ, ẹni tó yẹ pé tí gbogbo èèyàn bá bí ẹ ní ẹ̀mẹwàá pé ìjẹ́sẹ̀ trust ẹni tó máa sọ pé yes, kò sí nǹkan tẹ́ ẹ lè ní kí n fi búra, mo trust ẹ. Ó rí ẹ̀ kéèyàn tó rí irú wọn ṣọ̀wọ́n. Muyideen, ó fail ní aspect yẹn. Irú ẹ̀ yìí, gbogbo nǹkan tó so mọ́ nǹkan rẹ̀ báyìí ó lè rí, torí gbogbo àgbáyé lórí ohun tó ṣe. Ó ní sùúrù, ó ní sùúrù. Ẹni tó ṣerú nǹkan yẹn fún ẹ, ìwọ mọ́re tó tún ń bọ̀ ni. Ṣó o mọ̀ ni? Bóyá nú àwọn tágbàlá tàwọn tágbàlá mọ̀, àbí nú àwọn tó yẹ pé ó wà nú ayé tó ń mú ta nínú ayé tó ń mú yes, yes, yes. Àwọn ìdí rèé já fún ẹ mọ́tò kan. Ó mọ̀rú àánú táláwùrá ní fún ẹ tó jẹ́ true ẹni yìí náà ṣì ni. Ó mọ̀ Ṣùgbọ́n àwọn agbárédànù, àwọn abògojẹ́, àwọn afojúgbògo, àwọn abatẹnijẹ́, ìgbà tí táwọn tiwọn náà ò dáa, táwọn ọmọ wọn ò ní láárí, wọ́n ti gbà tọ̀dọ̀ ẹ náà, wọ́n gbárí ẹ̀ dànù, wọ́n ti gbà mú ẹ lọ́wọ́. Wá lọ bí àwọn tó wà nílùú òyìnbó, wá bí wọ́n iṣẹ́ tán ṣe. Wọ́n kó pampers ju nǹkan mi lọ, wẹ̀fàrúgbó ní iṣẹ́ factory wá, iṣẹ́ wo caregiver ló pọ̀ jù, tó máa tún fìdùnnú àtayọ̀ ṣe pẹ̀lú tó máa tún máa kí wọn, "Thank you ma, thank you sir, thank you ma." Ó ní fẹ́ kí iṣẹ́ bọ́, torówó ni, torówó ni. Ó ní fẹ́ kó bọ́mọ ẹ lọ́wọ́. Wàá máa lọ ibi iṣẹ́ láàárọ̀ bá owó ẹ máa gan ni wọ́n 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 nínú òtútù. Ó bá ń lo mọ́tò kó tó jí láàárọ̀ báyìí, block ti bo mọ́tò ẹ yẹn, ice ti bo mọ́tò ẹ. Wàá ṣẹ̀ṣẹ̀ máa lọ mú kí n tó máa fi ha ogun ẹ̀ dànù kó bá lè ríran. Yìnyín máa bo mọ́tò ní kó bá tún lè ríran. Ìwọ tó bá ní mọ́tò, ọmọ ó máa kàkàn pọ̀ ní kó glove sọ́wọ́, kó gbogbo ẹ̀ ṣáàlì sọ́rùn, gbogbo mask sí mú. Ìwọ wá sórí burúkú ọ̀rọ̀ mú fún ṣùṣì ẹ̀ wọ́n máa fún àwọn fọ toilet. Ṣàgbàlá ń yàgbẹ́ sí toilet, ó ń yàgbẹ́ sílẹ̀ ńlẹ̀ káàkiri ni. Mo dẹ̀ béèrè, wọ́n ní wọ́n ló finú fẹ́ dọ̀, ó wà máa bá wọn ṣe. Why are you lying? Irú ẹ ti pọ̀ ju nǹkan tí mi ṣe lè no, irú ẹ pọ̀ á ní parọ́. Ó mọ̀ lọ́jọ́ tí wọ́n lọ gbé ẹ dé lálẹ́ ọjọ́ wedding ẹ, o wedding kànlá. Ó mọ̀ náà pébi tán ti gbé ẹ dé nìyẹn. Ó dẹ̀ tún parọ́ lórí interview tó ṣe pé wọ́n sin mummy ẹ lọ gun ọ̀kadà láago 10 ni, torí pé ó sì wọ́n lọ gun ọ̀kadà ẹ̀, time tí wàá lọ, torí ẹ̀ náà ṣe ń nù ẹ̀. Ó dẹ̀ ń pa irọ́. Ah, ó níbẹ̀rù Ọlọ́run o ìwọ yìí. No, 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 ó máa tó ṣe fún wọn. Ó kún díẹ̀, ibi la máa wà la máa rí. Ó máa ṣe fún gbogbo wọn yíkáyíká. Ìgbìmọ̀ tẹ́ni àárín yín máa dàrú àti rí ìtọ́jú bẹ́ẹ̀ lọ lórí social media yìí. Gbogbo àárín yín pátápátá ó máa dàrú, tẹ́ máa tú àṣírí ara yín, tẹ́ máa rin gbogbo ara yín sí wòrìwò, àfi tí ò bá sọ Ọlọ́run lókun. Ọlọ́run ń bọ̀ wá, ìbínú ẹ̀ ń bọ̀ wá sórí yín. Ṣebí ìwọ náà lò? Ah, má worry, ìwọ náà lò náà, má worry, ìbínú Ọlọ́run ń bọ̀. Ìwọ ló fara ẹ sílẹ̀. Oníkálukú wọn mọ́mọ́ tí wọ́n sábẹ́, wọ́n kó àwọn èso wọn sínú ìdí. Muyideen ẹ, ọmọ kínní kan la máa ń rán dé tòrutòru. Ìwọ náà ríran ẹ, jẹ́ ká lò lórí burúkú ni, kò ní direction, kò lóbì, kò ní nǹkan kan, kò lólùbáwí. Jẹ́ àlò, jẹ́ àrùn iṣẹ́ dé tòrutòru. Ọmọ ọlọ́mọ náà rán níṣẹ́ dé tòrutòru. Wọ́n lọ́mọ́rógùn tó torí ìbomi gbóná. Ìwọ náà lò. Ìbínú Ọlọ́run ń bọ̀, má worry. Gbogbo ìwọ náà máa bímọ. Ah, ìwọ náà ló kóńdì náà, ó máa bímọ. Ìwọ náà dẹ̀ fẹ́ ga nínú ayé, wàá mọ bó ṣe rí kéèyàn tó débi gíga, wàá mọ ìyà téèyàn ń jẹ kó tó débẹ̀, wàá mọ ohun tójú ẹ̀ máa ń rí, tójú èèyàn rí kó tó gùn kí ọ là láyé. Wàá mọ̀ bóyá ó go yẹn, bóyá ó easy. Wo bí ó wà láti bí oṣù 2, eyín lásán wọn ọbẹ̀ rí pààrọ̀ olóòbùkú. Bẹ́ẹ̀ ni ò màmí, eyín látòṣù 2 tó ti wà ń bẹ̀, wọn ọbẹ̀ rí pààrọ̀. Sátidé tó máa dáa, Jímọ̀ láti máa mọ̀ ó paṣọ èṣìdá olóòbùkú. Wọ́n ti fi bíi mẹ́ta jù ẹ̀ lórí kó máa wo. Ìwọ gan wa máa ti kábàámọ̀, ṣùgbọ́n a máa fi ẹ́ lọ́kàn balẹ̀, a máa fi ẹ́ lọ́ má worry, má worry, má worry. Ó máa mọ ìyàtọ̀ nù self-contained àti yàrá kan. Bra Muyideen, ẹ wọ, ẹ ti ẹ tètè jáde ní toilet o, ẹlòmíì náà wà nílẹ̀ tó fẹ́ wẹ̀. Á mọ ìyàtọ̀ olóòbùkú, wá mọ ìyàtọ̀ nínú kó wà ní comfort zone ẹ àti kẹjọ máa pín toilet. Ah, ooo, yàrá ṣẹlẹ̀ ilẹ̀ gbé pò sí ibà yìí ni. Ah, ọmọ yín ti yàgbẹ́, wá gbé o. Wàá mọ̀ ìyàtọ̀. Orí yẹn ò jọ ẹ́ lójú àbí? Àdúrà prayer point àwọn kan nìyẹn, òun ló fọwọ́ dànù. Bóyá o gbàgbé, àgbàlá máa bá ẹ tún gbé wá.
Àgbàlá ló fún ẹ nílẹ̀ o. Owó wa kọ́ la fi ralẹ̀ o. Àgbàlá ló nílẹ̀ o. Half a plot yẹn, òun ló ní o, òun ló ní onígbà tó ń fún ẹ ń jọ kìíní àná, toró o sọ wípé kọ́ Àgbàlá bá gbalé yẹn lọ́wọ́ ẹ ló ṣe kọ́ ilé yẹn sí Àgbàlá Gabriel, tó o dẹ̀ mọ̀ wípé inú ara ilẹ̀ Àgbàlá tágbàlá ń tà ló ti fún ẹ ní half a plot. Jọ, ṣé nígbà téèyàn ń talẹ̀ tó nílẹ̀ tó wò pé kóun fún ẹ nílẹ̀, ṣé inú ilẹ̀ bàbá Redeem ni kó ti lọ mú ni, àbí tó Yèdèpò ni kó ti lọ mú? Inú nǹkan ẹ̀ tó ń tà náà ló ti máa fún ẹ. Inú ọgbà ẹ̀ ń bẹ́ẹ̀ níbi tó ti ń tà ló ti máa fún ẹ. Nígbà tó ń fún ẹ, ò lóòfẹ́ o, ò ń pariwo ní bàbá mi o,